Mo délé Olúwa, mo délé Olúwa, ẹkún òṣè ti dópin, ó tó gẹ́, àdúrà mi gbà.
Jésù ṣeun fún mi, Jésù ṣeun fún mi, Jésù ṣeun fún mi sẹ́, Jésù ṣeun fún ohun ayé kò lè ṣe, Jésù ṣeun fún ohun ọ̀tá kò lè ṣe o, Jésù ṣeun fún ohun bàbá kò lè ṣe, Jésù ṣeun fún ohun ọ̀rẹ́ kò lè ṣe o, Jésù ṣeun fún. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jí wa sí ìmọ̀lẹ́ àlàyé lóòrọ̀ yìí. Pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. Adúpẹ́ o, adúpẹ́ o. Wo àlá ibi tó lá yẹn kò ní ṣẹ o. Mo ní kò ní ṣẹ o. Àlá ire tó lá, lágbára Jésù, yóò wá sí ìmúṣẹ, yóò wá sí ìmúṣẹ. Àlá rere tó lá sí Nàìjíríà yẹn yóò ṣẹ o, yóò ṣẹ o. Nàìjíríà gbèrú, Nàìjíríà di ńlá, Nàìjíríà di ńlá. Abọ́lọ́wọ́ wàhálà, abọ́lọ́wọ́ dààmú lágbára Jésù. Ànírí pọ̀jù lórílẹ̀‐èdè yìí o, ànírí pọ̀jù lórílẹ̀‐èdè yìí o. Olúwa mú wàhálà kúrò, Olúwa mú pọ̀jù kúrò. A máa rí jẹ, a máa rí mu, a máa rí ná, a máa rí lò. Aṣọ yìí wa kò ní daṣẹ tẹ́mọ́ wa lórílẹ̀‐èdè yìí o. Olúwa, ẹ má fògùn bá wa wí, ẹ má fìyàn bá wa jà. Gbogbo ẹ̀dá tó bá ń gbèrò ibi sí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má jò ó ṣẹ, ẹ má jò ó ṣẹ, ẹ má jò ó ṣẹ. Kọ́rọ̀ wa kó dayọ̀, kálàbọ̀ kó bàbá wa gbé. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin ọmọ Ọlọ́run, òní ní Wednesday, ọjọ́ 8 oṣù 12, year 2021. Hallelujah o, àgbẹ̀ Ọlọ́run ga. Ohun tá a fẹ́ yẹ̀wò lóòrọ̀ yìí ni iṣẹ́ àkànṣe, iṣẹ́ àkànṣe, unusual miracles, unusual miracles. Mo kà jáde láti inú Iṣẹ́ Àwọn Apọ́sítélì, Acts of Apostles chapter 19, ẹsẹ̀ 11 àti 12, verses 11 and 12. God was performing unusual miracles through Paul. Even handkerchiefs and apron he has used were taken to those who were ill, and their diseases were driven away, and the evil spirits go out of them. As you are listening to me, I pray and I prophesy into your life. God will heal you. God will heal you. God will heal you. That disease will leave you right now in the mighty name of Jesus. You will not die on that illness, on that sickness. You will not die. You will not die. You will not die. You will not die. Angel of God will guide you, will direct you. As you are listening to me now, I prophesy this water, take one water in your house. Take water, take water, take water. But I pronounce and I dedicate, I sanctify this water. Father, sanctify this water in the mighty name of Jesus. Sanctify this water in the mighty name of Jesus. This water will be holy water. If you drink it, nothing will hinder it again in your life. You will not die. You will not fall. That sickness will leave you in the mighty name of Jesus. Mo kà láti inú ti Yorùbá. Ó ní Ọlọ́run sì fi ti ọwọ́ Paul ṣe iṣẹ́ àkànṣe tó bẹ́ẹ̀ tí a fi mú gèlè àti ìbàǹtẹ́ ara rẹ̀ tọ̀ àwọn olókùnrùn. Ṣó ń gbọ́? Wo aṣọ tó wà nínú ẹ̀ yẹn, fi bo, fi nu ojú ẹ̀, fi nu ojú ẹ̀, fi nu ojú ẹ̀, fi nu ojú ẹ̀. Lágbára Jésù, ó mọ̀ ọ́ lára dá. Mo ló mọ̀ ọ́ lára dá, mo ló mọ̀ ọ́ lára dá, ó mọ̀ ọ́ lára dá. Ó wò ọ́ sàn, ó wò ọ́ sàn, ó wò ọ́ sàn, ó wò ọ́ sàn. Ìyanu ṣẹlẹ̀ nú ayé ẹ̀, ìyanu ṣẹlẹ̀ nú ayé ẹ̀. Aṣọ tó mú dání yẹn, aṣọ tó wọ̀ yẹn, fi nu ara rẹ̀, fi nu ojú rẹ̀. Lágbára Jésù, ti gba ìwòsàn báyìí, nítorí pé ó ti ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní. Wọ́n ní wọ́n mú àwọn aṣọ ìbàǹtẹ́ ti ara Pọ́ọ̀lù. Wo Pọ́ọ̀lù kọ́ lèmi tí ẹ̀ wá ń sọ̀rọ̀ ẹ̀ bá Jésù Kristi ó lágbára. Ó ní ẹ̀rí, ó ní èmi ni mo bá Jésù pàdé gbẹ̀yìn. And that is why God is working miraculously in the life of Paul. And today, God will work miraculously in your life in the mighty name of Jesus. The blessing of God will be upon you today by the special grace of God. Gbọ́ àwọn àkọlé nǹkan tó ti sọ fún ẹ̀yìn pé o máa dòkú, o máa kú, ó kú, ó mo lóò kú, ó kú. Ẹnu àṣẹ lèmi fi sọ̀rọ̀ sínú ayé. Ó kú, ó ní dòkú, ó ṣàìsàn. Wo gbogbo àwọn tí wọ́n ń sọ fún ẹ Pé à ibi kan ń bọ̀, ibi kan ń bọ̀ nínú ayé rẹ̀. Mọ́rẹ́ bí dànù nínú ayé rẹ̀. Ibi ò ní ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, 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 ibi ò ní ṣẹlẹ̀ nínú ayé. Ayọ̀ ni wàá fi la ọdún ìjà o, ayọ̀ ni wàá fi lọ́dún ìjà, wàá la ọdún ìjà. O ò ní ṣọ̀fọ̀ ọmọ, o ò ní gbàgbé aburú. Ayé ò ní fi gbé ràn ẹ́ lọ́wọ́, orí ẹ̀ ò ní burú, ìṣẹ̀dá ò ní gbàbọ̀dì kó lọ́ làlúyọ wo pàápàá. Ayé ò ní mú ẹ àrán sí àṣàṣì nínú ayé ẹ. Ẹlẹ́rù a máa forí gbé o, ẹlẹ́rù a máa forí gbé o, ẹlẹ́rù a máa forí gbé o. Ọ̀nà là fún ẹ, ògo rẹ búyọ, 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 ògo rẹ búyọ. Ó ṣàìsàn mọ́, mo lọ ṣàìsàn mọ́. Wo ọfà tó ta yẹn, egbò tó wà lẹ́sẹ̀ yẹn, egbò yẹn gbẹ dànù. Mo ló gbẹ dànù, mo ló gbẹ dànù, mo ló gbẹ dànù. Wo, ayé fẹ́ dá ìjókòó ni, wọ́n fẹ́ dá ìjókòó, wọ́n ní kó má lè jáde mọ́. Mo gbé dìde, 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 dìde. Ọ̀rọ̀ rẹ dayọ̀, Olúwa gbé dìde báyìí. Ah, hallelujah o, hallelujah o, hallelujah o. Gbómi yẹn, gbómi yẹn dání, gbómi yẹn dání. Lágbára Jésù, Olúwa yóò omi yẹn sí mímọ́, Olúwa yóò omi yẹn sí mímọ́. Òróró yẹn dòróró agbára o, òróró yẹn dòróró agbára, òróró yẹn dòróró agbára, òróró yẹn dòróró agbára. Omi yẹn domi agbára, ó domi ìwòsàn, ó domi ìwòsàn, ó domi ìwòsàn, ó domi ìwòsàn, ó domi àlàáfíà. Gbàlàáfíà báyìí, gbàlàáfíà báyìí. Iṣẹ́ rẹ gbàlàáfíà, òwò rẹ gbàlàáfíà, wàá rí pàtí ṣe. Ò ní rárìn rá o, ò ní rárìn rá. Lágbára Jésù Kristi, ò ní ṣubú sọ́wọ́ ayé, ò ní ṣubú sọ́wọ́ ọ̀tá, ò ní jẹ́ńjẹ́ ọ̀tá. Ó máa máa dùn fún ẹni ọ̀nà aláfọ̀gbẹ́ abuyọ̀. Ẹ̀mí gígùn láfi tẹ Ọlọ́run. And the blessing of God Almighty, the Father, the Son and the Holy Spirit continue to be with you, guide you, direct you and lead you aright in the mighty name of Jesus. And in Jesus' mighty name I pray. Amen, amen, amen. Fire and settle. Hallelujah.